أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwa mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí Ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ gbẹdàrà kìyàmù. Allahumma àmín. Àkí gbogbo wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ní àkọ́kọ́, àfààní Ọlọ́run lọ́lọ́run ìlú wa ní ìlú Ìbàdàn, Ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́. Ọlọ́run kó wọlé àjọ kan sọ̀rọ̀ kó wọlé agbóhùn láyé rẹ̀ gbogbo ìlú káàkiri náà, Ọlọ́run kó fi sọ rẹ̀, kó fi sọ ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ ọmọ tí wọ́n ráìdì tí wọ́n fi ṣe ẹ̀sìn lọ́nà àìtọ́ tí a gbé fídíò rẹ̀ jáde nígbàtí kí ló sábà bí fídíò yẹn rí pé mò ń sọ, mo tó ń tẹnu mọ́ torí tó yẹn tó fẹ́ rìpítì ẹ̀ ní torí aṣojú àwọn Olóòlù, ìmáàmù sọ̀bẹ́sẹ̀lú, ìmáàmù Olóòlù oní humanity ìsọnù, fídíò tó ṣe tí ó fi ń pariwo irọ́ lórí rẹ̀. Wọ́n fi dálẹ̀ Yorùbá rú ní irọ́ ni. Tí a bá níta ní ọ̀tá lẹ́ Yorùbá, number one, grade number one bẹ̀ pé grade A, ìmáàmù sọ̀bẹ́sẹ̀lú ni. So ìmáàmù Olóòlù yìí òun ni màá dẹ̀ sọ nídẹ̀ clear àwọn nǹkan kọ̀ọ̀kan tí màá dẹ̀ tó fún ẹ̀yin olùgbọ́ wa, tí màá tó fún yín láwọn evidence tẹ́ fi mọ̀ pé alábòsí of the highest order òun ni ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Hello, mo ń ṣe program lọ́wọ́, tí máa parí máa pè é. So tẹ́ fi mọ̀ pé alábòsí of the highest order òun ni ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ilẹ̀ Yorùbá ní gbogbo àjọ ń gbé, a sì já ìjà ẹ̀sìn torí pé Ọlọ́run jẹ́ kó yí apá àjọ gbáyé yìí. Mùsùlùmí tí ó bá gbọ́yàn yìí, ẹ̀yin kọ́ lẹ́ sọ fún wa, Ọlọ́run jẹ́ kó yí apá àjọ gbáyé yìí. Kò sí bá ṣe ní relate àjọ sàṣepọ̀, ṣùgbọ́n àní ẹ má fi ọwọ́ ọlá, ẹ má fi gbáyìn. Ó jẹ́ mùsùlùmí ò kìí ṣe mùsùlùmí ni o, níta wà àfitànù kálukú ká ṣe déédéé láàrin ara wa. Ìgbà tọ́rọ̀ ìjáde ní ìsìn, ẹ̀rí kí wọ́n ní àwọn mùsùlùmí ó wọ́n lọ kógi bá wọn nílé Olóòlù pé wọ́n ráìdì wá sílá sẹ́ẹ̀nìkan lọ kógi báyìí. Bàbá sọ̀rọ̀ sí ní ẹ̀rẹ́ ṣé àmọ́ agbolé Olóòlù sí bá mọ̀ bẹ̀ sí bá gbẹgbẹ́ bá rẹ̀ àgbà ní Ìbàdàn wọn bí a sí. Ẹ̀yin sọmọ Ìbàdàn, ẹ̀yin dá sí náà, ẹ̀yin tí ìlú yìí ò ní túmọ̀ sí yín, tẹ́ẹ̀ ti torí ipò tẹ́ẹ̀ fọwọ́ sí júwèé ìlú yín, àbẹ́ ti gbàgbé ni torí ipò tẹ́ẹ̀ fọwọ́ sí júwèé ìlú yín sẹ́yìn lẹ́ àbá adásọ́mọ̀ Ìbàdàn. Ọ̀rọ̀ ilé ọ̀rọ̀ Ìbàdàn ni kọ̀ọ̀kan yín, ọ̀rọ̀ ẹ̀sìn ó ní mùsùlùmí tó bá gbádùn ní ọ̀dà sí láti ta. Mùsùlùmí tó bá gbádùn, mùsùlùmí tí ó bá gbádùn tó bá dá sí àáfì tìlú já pé wá ń bí ọ̀rọ̀ Ìbàdàn nínú. But mùsùlùmí tó bá gbádùn, ọ̀rọ̀ ẹ̀sìn kẹ́ńbọ̀dì lágbàáyé. But ẹ̀yin ò sojú Islam, ẹ̀ sojú Islam débi pé a sọ pé ọ̀rọ̀ kìíní so kọ̀ọ̀kan yín lóyún tí ò ní túmọ̀ sí yín tẹ́ nílùú kékeré kan ẹ̀kàn pé bí bíntín báyìí sẹ́yìn tí ẹ fọwọ́ sí júwe lé ilé àwọn ẹ àmà ṣe fìlàngìlà fìlàgàbì abẹ́ ẹ ti gba ìpẹ́tàn kọ́lẹ̀ ni ẹ̀ ní yìí ilé ẹ̀ ní yìí ń ta ẹ̀ ní yìí ilé ẹ̀ ní yìí ń ta ẹ̀sẹ̀yìn nìkan ni ẹ wá ń pariwo àwọn tó gbé gómi wá ẹ̀yìn ẹ̀sìn kìíní kan ọ̀rọ̀ gómi wò, ọ̀rọ̀ gómi tó ti clear, ó ti clear now.
Ọ̀rọ̀ Gumi ti clear. Dìdìrín lẹ́yìn tó bá tún tẹ́sí gbọ́rọ̀ yìí lórí ọgbẹ́ tó ń rẹ̀ Yorùbá, gbogbo àwọn àfáà wa tí wọ́n wà ní conference tí Gumi wá, ẹ̀sọ̀ èyí tó kọ rẹ̀ ọ̀dá nù wọn, ọyẹ ẹnàká, ẹ̀sọ̀ èyí tó kọ rẹ̀ ọ̀dá nínú wọn. So bóòlù ọ̀rọ̀ Gumi ṣe papọ̀ mọ́rọ̀ lónìí, èmi tí mo lọ ibẹ̀ ní tí fídíò jáde, so ti yí bá fídíò tó jáde, ìyìn sí conference Gumi, ìyìn sí ní conference tí Gumi wá. Ṣùgbọ́n gbogbo àwọn tó wà ní conference tí Gumi wá yẹn náà nínú UI, University of Ibadan, ṣé orí yín pé ju UI lọ? UI tó grant hall yẹn pé kí wọ́n lò, terrorist ni wọ́n bì. Ó ní pé àwọ̀ ọ̀bá ọ̀rọ̀ jàgídíjàgan lọ níjọta lọ, bó ṣe ń pilẹ̀ nu òótọ́ ọ̀rọ̀ ìchange. Ń tá a rí ni pé ọmọ ọ̀tá Ọlọ́run tí máa ń dúró nínú igbó, tí máa ń sọ̀rọ̀ yàkàyàkà sí everybody yẹn, òun làwọn èèyàn pé wà pé ọmọ náà ọmọbìnrin. Kódà wallahi mi ò bẹ́ẹ̀ mùsùlùmí lọ́mọ bẹ́ẹ̀ kìíní kan ní so mi ò, kódà mi ò wo ń tọ́sẹ̀ wọ́n kàn lọ́mọbìnrin kan ìwó gan lórí Facebook súnmọ́ bìlá tó fi dijọ́ Tuesday tí mo lọ yẹn. Àwọn tó dẹ̀ wà ń bẹ́ẹ̀ gbàtà wà ń bẹ́ẹ̀ yẹn gan, ibẹ̀ làwọn ti ń fídíò hàn mí tí wọ́n sọ pé èyí wọ́n sì á bá ọ̀ borí báyìí. So bí information ẹnu àwọn èèyàn pé wọ́n ló mọ ọmọ kan ló lónìí kankan, so tí wọ́n sọ pé Ìbàdàn ló ti ṣẹlẹ̀ o, àwọn àti dákọ̀ olóòlù sí ìlú bòmí ló ti wá ṣẹlẹ̀ ni. So tí wọ́n lọ́mọ yẹn sọ pé kódà wọ́n pè mí pé ó ní ọ̀yọ́ ọmọ púpọ̀ ìwọ̀n inú igbó tí máa ń dúró inú gbóhùn, pé ó sọ pé ó ti kú o, ní tí wọ́n sọ ní pé ọ̀gbọ́dọ̀ olóòlù wọ́n ti pọ́ ọmọbìnrin ìdánú. Ìlú sọ pé but àwọn èèyàn sọ pé kò kú, pé wọ́n gbọ́ ọ́díò rẹ̀ kan tó sọ pé òun òkú nǹkan kan báwọn. Ọ̀yà ẹ̀já wa wádìí, torí ìyẹn ti fẹ́ máa lò àgéṣì ẹ̀sìn pé ó nìyẹn o, olólùṣẹ́ á di wàhálà tó tó báyìí, ṣe bí Ìbàdàn la wá bẹ́ẹ̀ sí ilé ẹpẹ́ Ìbàdàn tó ẹ̀ lè bá a dá sọ́rọ̀ Ìbàdàn o, ẹ̀kọ́ rílu yín o, tó ti yé ni mo fi gbéra dìde lọ. Mi ò dẹ̀ bọ́ máa yẹn sí ní tí nǹkan lẹ́yìn síjú gbogbo ayé náà ni. Mi ò tí kọ́kọ́ bí léèrè pé wo ń tàbí ọ́ ní òun tá àṣà mi o. Mo ní òkè èmi wá bí mo fẹ́ ká yọ ọmọ pé ó kú o, tó bá jẹ́ yí pé òkú bá ní ọ́ ò tètè sọ. Ẹni pé máa bẹ̀rẹ̀ fídíò, mo ní òkú mo jókòó tí ní àbáláyè inú ibi títí ń rojọ́ lèmi náà ti ń gbẹ́gbẹ́ tí ń rò wípé Sokoti ńlọ́wọ́ bá wọn tó forúkọ pé Olúbàdàn ní káwọn ògbìn wa. Lẹ́yìn ọ̀rẹ́ ìlà padà rí pé kìí ṣe Olúbàdàn, àti mágàjí ilé Olóòlù yẹn, pé mágàjí ilé ajé Kàsímù àbí nǹkan Àbíjà. So òní ẹni máa ń pè lọ́ba ògbóni, ìní ẹ fi lọ fókọ rẹ̀ pé kábíyèsí ní káwọn ògbé wá sẹ́ni pé kábíyèsí ẹ̀yin bàbá wa ní Ìbàdàn ẹ gbọ́dọ̀ yanjú rẹ̀ tó náà ní mórí jìnnà wa ní máa fẹ́ kí ọba tí a bá dúró yẹn tí wọ́n ní pé ọba ń pè ọ́, ta ni ó wà síyàn lórí èyí onílà káì eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn àní ìlú wa yìí ọ̀gbọ́dọ̀ ẹ̀sìn mùsùlùmí tó pè wọ́n jọ Mẹdínà lájọ wà Yẹhudi náà yìí Júù ní bóun la ṣe fẹ́ jọ dáàbò bò lùi, ṣùgbọ́n kì í ṣe àjọṣepọ̀ ẹ̀sìn. Nítọ́jọ́ kan wá ni pé sọ ẹ wà máa síbẹ̀ ni pé ẹ̀yin ni kíní ẹ̀yin màdàrú púpù ẹ̀yin ń tàṣírí yín díẹ̀ lónìí. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì yẹn ni. So ó ti ṣe padà. So ó ní pé bọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ nìyẹn tá a fi lọ síbẹ̀. Ibẹ̀ náà ni tí wọ́n rojọ́ jáde sọ gbogbo ẹ̀, àwọn gbowó lọ́wọ́ mi, wọ́n ti gba àhà àwọn ní ẹni kó wọ́n sọ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò tí ẹni tó bá lẹ́rìí lọ́wọ́ yọ̀rọ̀ àwọn kọ̀m̀pìà rẹ̀ báyìí. Ẹ̀yin ẹlẹ́jọ́ lórí Facebook yẹn, I'm less concerned about you. So fact lèmi máa fẹ́ fi lélẹ̀. Ẹ lọ wo gbogbo fídíò tí mo ṣe lórí rẹ̀ kẹ́ wàá mọ̀ pé number one ní bóyá ọ̀rọ̀ yóò tà sí ara wọn kó lè tà sí. So n tó gbé mi lọ ọbẹ̀ nìyẹn. Ibi tí ń sọ kódà mọ̀ pé bóyá mùsùlùmí lọ́mọ yìí àbí èsè mùsùlùmí. So mo fi sọ pé ah, ìdọ́kà wa ni pé àwọn àfihàn lè ṣùgbọ́n sọ́dá bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ mọ̀fin, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ gbá, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ àwo, sọ́yẹ kó rí bẹ́ẹ̀ lọ́nà yìí níbi fídíò alákọ̀ọ́kọ́. So ṣé wàá rí ọ̀rọ̀ ọmọbìnrin, ẹ jọra máa sí lẹ́sẹẹsẹ díẹ̀díẹ̀ fún clarification. Àwọn kan ní owó tá A sọ pé wọ́n gbà lọ́wọ́ rẹ̀, pé receipt tí wọ́n gbé jáde receipt fake ni. Èmi ọ̀mẹ́ tó gbé receipt jáde, ṣùgbọ́n receipt ń bẹ lọ́wọ́ tèmi. Tẹ́là sí kí ni ó ń bẹ lọ́wọ́ mi. Tẹ́là tí sì ń bẹ lọ́wọ́ mi. Bàbá àwọn ọmọ Olóòlù ò tí ì lọ bọ́ ọmọ tèmi ti ní tẹ́là lọ́wọ́. So bó ti jẹ́ pé ọmọ yẹn ẹ̀rí kó ṣe fídíò kan tó ní ẹjọ́ ẹ̀yin àfáà, ẹjọ́ ẹ má jà bá wọn olólùfà wàhálà, ẹ̀yin ìgbésí ayé mi lọ́kàn mi, bí ń ṣe sóríire, bí ń ṣe digbá, bí ń ṣe dàwó lọ́kàn, mo fà wọn lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Tẹ́rí ọkọ̀lá tọ́mọ yìí ó ṣe fídíò, ọkọ̀lá tí ó ṣe fídíò rẹ̀, mo wà ní òun àti màmá rẹ̀, mo lọ bá wọn báyìí. Nígbà tí wọ́n sọ fún mi pé wọ́n ń tẹ́tí àwọn èèyàn àwọn Olóòlù, pé wọ́n ń sọ pé káwọn wá sí fídíò míì, àwọn àfáà, wọ́n ti fẹ́ sọ díjẹ̀ ẹ̀sìn. Ẹ dákun, fídíò wo ní ẹ fi sọ díjẹ̀ ẹ̀sìn? Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀, wọ́n ní ẹ jẹ́ ká gbé lọ ilé ẹjọ́. Sẹ́yìn sá fún ìjọba, síjọba ní ọ̀rọ̀ kíní ni? Sẹ́yìn kọ́kàn máa dà lóru síbi ìjọba wà ń bẹ̀, ilé ẹjọ́ wà ń bẹ̀. Ha, àwọn fẹ́ sọ díjẹ̀ ẹ̀sìn, sí wọ́n máa lọ sọ̀dànù kóòtù ni? Ẹ ṣe orí àwọn èèyàn sí pé báyìí. Ẹ bá jàre tó bá jẹ̀bi, sọ ẹ kẹ́ ẹ sí báyìí fọmọ ẹ, sọ ẹ kún ó tì mọ́lé báyìí, kí lẹ̀ ń bẹ̀rù sí? Ẹ sọ ẹnìkan tó sọ pé ẹ wo à ń bá bá lórí ìjọ ta ló sọ bẹ́ẹ̀, ẹnìkan kan ò sọ náà, kí ló tẹ́kẹ̀ máa parọ́ irọ́ ọ̀rọ̀ irọ́? So ọmọ yẹn ẹ̀rù ń gbà, kódà bí ijọ́ kejì ijọ́ tó send receipt sí mi, ó ti delete ẹ̀ kó lọ́dọ̀ mi. Ọlọ́run ló ní kí n ti forward ẹ̀ sáwọn èèyàn níbi tí ẹ ti threaten rẹ̀ dé, ó ti delete ẹ̀. Àwọn voice kan ti send sọ́dọ̀ mi, ó ti delete ẹ̀. Sẹ́wọ̀n kí ẹ̀rù ń bà mí? Mo dẹ̀ sọ fún mi ní à wá ń bì ìhòòhò ni wọ́n jọ sí. Ẹni tó wá gan tó lóun ó fọ́ ní 400,000, òun fẹ́ bá wọn dádì òun san gbèsè. Ìyún ìmáàmù Olóòlù bàbá sọ̀rọ̀ sí ìlú tẹ́lẹ̀ wọn fọ́. Wọ́n ti ṣe fídíò before kémi ò tó ṣe fídíò tí wọ́n ń bú ọ níbẹ̀. Torí ìjókòó náà, ìjọ tá wà lọ́dọ̀ rẹ̀ náà làwọn yẹn fídíò hàn mí. Ìjọ náà ni mo padà ń lọ wo gbogbo kátàwọn yẹn ti sọ lórí rẹ̀. Torí mi sábà wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi. Wọ́n ti bú ọgẹ́ tẹ́lẹ̀, date yìí ni date táwà wá ní August báyìí lèmi wá wo date tí ẹ ń ṣe, ẹni tó wà tí kọ́kọ́ bú ọ tẹ́lẹ̀ tó ti ní tó mú bàbá kọ́ lóòtú gan tí ẹ tẹ̀lé lẹ́gọ̀bà. Fídíò mi yẹn wá clear gbogbo nǹkan pé àá àsìkò ní báyìí, torí pé ayé gbẹ́jọ́ direct lẹ́nu rẹ̀. Wọ́n dẹ̀ rí pé kì í ṣe voice kan mọ́ wò ká àbẹ́nìkan lọ record. Ó wá expose gbogbo rọ́. Kí ló dé ìjò lẹ́fẹ́ tó kákò ń bí rọ́ nù wa? So threat tí ẹ ń threat ọmọ yẹn pé kíní kan, sọ̀rọ̀ àwọn àfàtọ̀ wá kíní kan, wọ́n sọ di case nísìn, wọ́n sọ di kíní kan kẹ̀kẹ́ bá wọ́n dẹ̀ bá àwọn rẹ̀ sọ̀rọ̀. Ẹ wá ń bì, wọ́n ti jọ sí òwò tẹ́lẹ̀ o. Wọ́n fi ọ́sẹ̀ sí wọ́n sórí rẹ̀ kóńgóló, wọ́n kó gbìn sí Ọlọ́run. Gbogbo ayé wá ń ṣépè fún ọ pé bí ẹni pé tó ń tí ń tọ́ sọ igan náà nítorí olófin police station kò rò lónìí. Sẹ́yìn tí ò lónìí tẹ́ lọ sọ̀rọ̀ fún gan sọ́ba mu ọyẹ ẹ sọ̀rọ̀. Gbogbo fídíò tọmọ ẹ ló ń ṣe, àwọn àmọ̀tẹ́kùn ti ń lọ Olóòlù ọ̀gbà bẹ̀yìn náà tí bá wọn bólòlù ṣe máa ń rìn, àwàsọ̀bẹ̀ sí ìlú àwọn bólòlù ṣe máa ń rìn, Olóòlù èrò ní láàrin àwọn èèyàn yẹn náà. Èrò lè wà ní títì bá òun lè wà ní agbolé báyìí kùrùkùrùkùrù tí ọmọ tọ̀ káàkiri. Kí wá ní? So and ó ní o ǹtẹ́ rí èmi náà wá ráwọn kan tí wọ́n gbé tẹ́lá yẹn lé ọmọ yẹn lórí báyìí, tí wọ́n wá edit ẹ̀ táwọn ní ẹni fake ni. Wọ́n ní Yorùbá Wuyi TV wọ́n ló ṣe pé kíní wà láìkìí ṣe fake. Sórí ní táwọn yẹn sí ni fake. Eléyìí má bá wò tó bá clear dáadáa lójú rẹ eléyìí so clear, ó clear, ó gbé wá ìdí jáde bí ó pèsè máa ń rí gẹ́lẹ́ ó nìyẹn nǹkan máa yẹn send ẹ̀ sí mi ni ó so gbogbo kọ jáde, ó gbówó jáde. Ẹ̀yin tẹ́ bá máa ń capture kẹ́ capture rẹ̀ dáadáa, original word lélẹ́yìí o.
Tìmílẹ́yìn Ọláìdé Ọlárẹ̀wájú.
Ẹ̀yìn Tìmílẹ́yìn Ọládé Ọlárẹ̀wájú òun lorúkọ ẹ̀ tẹ́ send ẹ̀ sí, tó send ẹ̀ táwa lọ́gbà.
Ẹni tó send ẹ̀ ó ti kú.
Ó ti kú. Mẹ́kẹ́ rí ni ó sender nìyẹn. So ta ni wá gbà? Ta ló gbà lókè òun?
Ọlábàmíjí Waheed Ọládẹ̀jọ.
Ọlábàmíjí Waheed Ọládẹ̀jọ òun ló gbà lókè yẹn, which is Sokoti. Sokoti ní jẹ́ báwọn. So Ẹ wò date ní August 1st. Ìwọ́n tó bá ń lò pè síbi sí máa ń ṣe kọ́ eléyìí sí editing o.
Bẹ́ẹ̀ni. August 1st,
Yorùbá wuyì tó ti wuyì báyìí só gbé jáde.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó lè jáde.
Só tún gbá aago kan jáde.
Ó gbé aago jáde.
17 àbí?
Bẹ́ẹ̀ni.
Aago mélòó ni ó?
5 kìíní kan ni.
Bí 5 kìíní kan, bí to 6.
Bẹ́ẹ̀ni.
Bí to 6 ìrọ̀lẹ́ kọ́nù ni.
5:18.
Bí 5:18.
18 minutes after 5.
Ṣé 18 minutes after 5 ni?
Bẹ́ẹ̀ni.
Ok, 18 minutes after 5.
Bẹ́ẹ̀ni.
17.
17 18.
17 18, 18 minutes after 5. Ó ní o ṣé fẹ́ kìlélẹ̀ gbogbo ẹni tẹ́ǹtẹ́lì lẹ́gbọ̀bà. So ṣé date yẹn jáde, time jáde?
Everything jáde.
So clear.
Clear dáadáa.
Bóyá káwọn tí fi ti ń parọ́ yẹn kí wọ́n lọ lo gíláàsì wọn fi wò. Eléyìí ṣe editing o, ó yàtọ̀ sí ní tí ń gbélé lórí o. Ǹtí ẹ̀rí ní tí ń gbélé lórí mo ṣe. So ó ní o gbogbo ń tẹ́ fi máa mọ̀ wípé ó pè ṣe ti rí pé kí ni ó pè. So gbogbo ẹ̀ ní o. So sún díẹ̀ báwọn. Ṣé ti rábàlá kejì náà?
Clear, bẹ́ẹ̀ni.
Sọ lọ òkè.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti rí gbogbo ẹ̀ báyìí? Ṣé ti rí so clear?
Ó clear.
Evidence àkọ́kọ́ nù. Kí lèèyàn máa jẹ́ ti ọ̀dà rẹ̀ pé n tí ó jẹ́ fake yẹn, ta ló send ẹ̀ sí mi náà? N tó jẹ́ fake tí wọ́n gbélé lórí ìmọ̀ ẹnìkan send ẹ̀ sí mi. So ǹjẹ́ mẹ́tọ́ send ẹ̀ sí mi tí wọ́n gbé fake kan lé lórí báyìí. So ìyẹn bá wọn. Gbogbo táwọn sọ yìí sí wàhálà àjẹ́ ẹ̀sìn náà. Sokoti lọ́gbà sí kò tí ní jẹ́ Wáídì Ọládẹ̀jọ. Ẹ wo date, ẹ wo date yẹn o. Ẹ jẹ́ wo date tọmọ yẹn gán send ẹ̀ sí mi. Date tọmọ yẹn send ẹ̀ sí mi. Date tó send ẹ̀ sí mi kí n tó forward ẹ̀ sí ẹni tí mo forward ẹ̀ sí. Níjọ́ Wednesday tó lọ. Ṣé ẹ pé Tuesday la lọ, Wednesday lọmọ yẹn send kíní yẹn sí mi. So ó dẹ̀ delete ẹ̀ padà. So Wednesday yẹn náà ni mo ti forward ẹ̀ sí ẹni tí mo forward ẹ̀ sí. Ọlọ́run ní kí n ti forward ẹ̀. Àbàtí evidence ó fi hàn pé gbogbo ń tẹ́rí tọ́mọ yẹn ṣe ìhàlẹ̀ àwọn bí olóòlù nígbà tí ó sì lọ lọ́n, kì í ṣe pọ́n lẹ́sìn, kì í ṣe pé ń borí tẹ́lẹ̀, kò borí. So now tí a bá wá fẹ́ bá olóòlù fa case pé wáyé tẹ́ fi máa tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀, àwùjọ wa nílẹ̀ Yorùbá alẹ́tọ̀ àti olóòlù fà tá a bá fẹ́ bá fà òòlù lè jáde lálẹ́. So ọ̀rọ̀ kóòtù àbí ẹ fẹ́ lọ kóòtù, sáà mùsùlùmí kan fẹ́ lọ kóòtù, anybody bá fẹ́ lọ kóòtù, àbáwọn mùsùlùmí bá fẹ́ lọ kóòtù, àwọn mùsùlùmí kan ní o, àwọn organization kan ní o, ẹ̀yìn kan ní o, wọ́n lẹ́tọ̀ọ́ àti lè lọ. Iye sí dídalẹ̀ rú ìjọba ọba rẹ̀ ṣé bófin ìlú wa ní kí ló tẹ̀ bẹ̀rù òfin sórí àwọn tó ṣòfin sí ẹ fẹ́ sọ pé ó ní wọn ò pé wọ́n mọ tí yóò bà kálukú láàmú tẹ́ẹ̀fì, but a ṣe tá àti tẹ̀lé òfin ní jẹ́ ogbè ọ̀daràn. So kí wọ́n máa jẹ́ bàbá aṣojú olóòlù. Mo rò pé mo ti clear ọ̀rọ̀ fídíò tọmọ yẹn ṣe yóò ti yé ẹ kí wọ́n ṣàánú òun ni. Islam ló wá dá sọ́wọ́ ọ̀nà. Islam dá sọ́wọ́ wọ́n ráìdẹ, wọ́n wá fẹ́ kó o tó máa parọ́ padà. But nínú fídíò yẹn náà lẹ́ẹ̀tì mọ̀ wípé nínú fídíò tọmọ yẹn ṣe tó jẹ́ sọ́tọ̀ yẹn, ẹjọ́ ọmọ gbẹ̀yìn ẹfà ẹjá fà lé kóòtù ọlọ́sẹ̀ àwọn ó fún ẹ̀ pé òun fáyìn lé kóòtù Ọlọ́run bẹ́ẹ̀ sí ní kóòtù ọmọ wa parọ́ padà kò sọ pé nǹkan yẹn ò rí bẹ́ẹ̀. Ẹ̀yin dẹ́ ń bọ́ tẹ̀lé ń ṣe fídíò gbogbo òdìlé olóòlù nǹkan kan ẹ̀yin mágàjì kìíní kàkà símù gbogbo yín ẹ̀sìn bọ́ tẹ̀lé ń ṣe fídíò lórí irọ́. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ìtẹ́fì wá mọ̀ á Ọlọ́run jẹ́ ìrìn ta lọ́sẹ̀ndì kìíní yìí o. Tẹ́fì mọ̀ yìí pé Olóòlù, ọ̀rọ̀ Olóòlù kìí ṣe ọ̀rọ̀ wàsá. Ẹnìkan send kìíní kan sí mi tí ìyá kan ṣe interview. Ok, ti fake receipt yẹn ni mo rí. Ah, Ọlọ́run ṣeun. Ti fake receipt yẹn ọ̀tọ̀ ní tí mo wá gan lọ tí mo fi rí o. Kò sì gbé jáde. Ti fake receipt yẹn kò sí zoom dáadáa. Ti fake, ok. Ok, original náà lélẹ̀, original lélẹ̀, original ni. No, aha, ti fake náà ni. Ọ̀rọ̀ àpé táwọn èèyàn rí rí.
Ọjọ́ mọ́ ti yẹn. Òkè ní lọ kọrúkọ sí bí.
Òun náà Bẹ́ẹ̀ ni, òkè lọ́lọ́ kọ́
Ọkọ̀ òkè yẹn lọ kọrúkọ sí bí.
Wọ́n edit eléyìí.
Wọ́n edit eléyìí tí wọ́n edit ní tẹ́ ń pariwo yóò bá wù yìí ìtẹ́lẹ̀ rí nù. Àbí so ti gbé wá?
Ẹgbẹ́ súnmọ́ díẹ̀.
Ẹ́ so ti hàn?
Bẹ́ẹ̀ ni, ó hàn.
So ìtẹ́lẹ̀ rí tí a gbé sí lórí gbogbo nǹkan pẹ̀lẹ́ rí ni. So ìyá arúgbó kan báyìí tó wọ white, níbo mo ti ta lọ́sẹ̀ǹdẹ̀ o, tó wọ white tí wọ́n ṣe interview fún lórí ọ̀rọ̀ Olóòlù, tí ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Olóòlù yìí pé bólóòlù bá ń jáde pé wọ́n gbọ́dọ̀ ọ̀rọ̀ pé fídíò ìyá yìí ní wàá rí original, ok, original fídíò rẹ̀ ni mo fẹ́ ká gbọ́ ṣégùn nǹkan.
Obìnrin ò gbọ́dọ̀ rò lóru, obìnrin tó bá rò lóru kò fàyè lẹ́nu, yóò délé kú ni.
Ṣẹ̀gbọ́n, obìnrin tó wá lólòlù yóò
Kì í ṣe eégún tí ọmọ èké tàbí obìnrin àgbàlagbà máa wò. Ọjọ́ 4 ló fi ń jáde. Tó bá sì jáde, tí ò bá ti rí yàn pa, kò lè wọlé. Ó gbọ́dọ̀ pààyàn kó tó wọlé. Àtijọ́ àìsàn Olóòlù làwọn ò ti bóde mọ́. Àwọn aláfojúdi náà lọ́dẹ̀ máa ń pè. Torí tó bá ti dé ibi tí tó bá kù díẹ̀ tí ó tó fẹ́ wọlé, tí ò bá tí ì ríṣẹ́ ṣe, tí ò bá tí ì ríṣẹ́ ṣe, kò ní mú nílùú lẹ́yìn mọ́. Torí àwọn onílù rẹ̀ náà máa ń jẹ́ kí wọ́n tètè mọ̀. Àti àjàn ẹ̀, àjàn kan wà tó jẹ́ pé
Ẹ̀dúrà, ẹ má bínú o.
Àti ṣẹ̀kẹ̀rẹ̀.
Pẹ̀lú tí màmá yìí sọ, wọ́n ní Olóòlù ọgbọ́dọ̀ pààyàn sí pípààyàn dáa, ẹ̀sìn sọ pé Islam lẹ̀sìn apààyàn. Wọ́n wá ní tó bá jáde tí ọ̀bà tí ìrìṣẹ́ sí iṣẹ́ wo, iṣẹ́ ẹ̀kọ́ pa obìnrin ṣé lè sọ ẹ̀ kíjọba ó wòran tí ọ̀bà sí social media sáwọn àṣírí yìí ó tú ni. Ó fi hàn pé ẹ̀kàn máa wẹ́lò méjì, ẹ̀kàn máa ní bandits náà ló gbé ní ọ̀sọ̀ ẹ̀ pé ó fi hàn pé tó sàyẹn ń sọ ni pé tí ọ̀bà tí pààyàn ẹ̀yin kọ́ wà dínà sẹ́pọ̀ máa lé Olóòlù ní sọ̀rọ̀ ẹ̀ abẹ́ ẹ̀ gbọ́.
Níwájú rẹ̀, àwọn aago yẹn tí ó mọ̀ mi àjà yẹn báyìí, tó bá ti ń mì, ẹni tó bá ti gbọ́ yóò tètè tú dànù tó bá jókòó. Ṣùgbọ́n àwọn alábòójútó wọn á ní kí ló wà ń bẹ̀. Tó bá dẹ̀ ti ní kí ló wà ń bẹ̀, tó bá ti nà papọ̀ sí i, gbogbo ọrùn lásán, gbogbo yẹn yóò dẹ̀rùn náà ni yóò délé kú.
Tẹ̀gbọ́n, yóò délé kú. So yóò délé kú. Ṣé òòṣà tó wá fẹ́ máa pààyàn ṣé ní ó mú àwùjọ lọ sókè sí ni? Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn. Mùsùlùmí tí bá ń lọ ń pààyàn tó jẹ́ báńdíìtì, tẹ́ bá mú ẹ pa wọ́n. Olóòlù tó bá náà gbapọ̀ sí yàn tí yàn fi kú, ẹ pa. Olóòlù tó bá lóun ò ní rí yàn kéèyàn jáde sílẹ̀yìn òun náà, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìbò sọ́ba mu ẹ wá lásà ni sásà ni. Wọ́n ní tí ọba tí ìrìṣẹ́sìn kò ní wọlé. That is, Olóòlù ò gbọ́dọ̀ jáde lọ́dún kan kọ́ má ríṣẹ́ ṣe. Iṣẹ́ yẹn lọ́yẹ kẹrẹ̀ pẹ̀lú iṣẹ́ wo ẹ̀dá ṣé rí common sense. Mo rò pé clarification díẹ̀ wá lórí abala ti bẹ̀yẹn, torí mi ò bá yín ṣe fídíò lọ́rọ̀ ọ̀rọ̀ Olódùmarè bí mo ṣe wà. So káàkà clear. Ṣùgbọ́n bàbá sọ̀rọ̀ sí mú náà ní nígbà táwọn lọ bẹ̀, kí lẹ wá lọ. Àkọ́kọ́ fídíò tẹ́ ẹ ṣe, ibi tẹ́ ẹ ti parọ́ rè, ẹ kọ́kọ́ parọ́ ẹni ẹ̀ńtọ́ wá bì, that is èmi tí mo wá. Tẹ́ ẹ bá sì tún mú Mùdírù Ajígini, torí èmi gbọ́ ọmọ kí Mùdírù Ajígini ti ṣe recording ọmọ yẹn. Wàláhì ẹ̀sìn mi ọmọ pé wọ́n ti ṣe recording audio ẹlẹ́ ọ̀nà bí mo ṣe débẹ̀ nù. Ok, bọ́yẹ wá rí tí Mùdírù Ajígini bẹ́ẹ̀ rí kágà bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ sáré fídíò tèmi ẹ, torí pé fídíò ni, audio ni tọ̀dọ̀ sí wọn. Ok, kásọpọ̀ àwọn méjèèjì lẹ̀ ní ìfàsí tàbí kánú àwọn méjèèjì, àwọn tá àwọn lè sọpọ̀ àwọn tá lọ́nu. Ok, ẹ wá ní ẹ pé àwọn ọmọ ìyá wọn tó ti wá bí ẹlẹ́pẹ́ wà tí mo sì mọ̀ pé ẹ lè ṣe, ẹ sì ń parọ́ fọ́rọ́ ọmọ aráyé, gbogbo aráyé. Ní tí bàbá yìí ti sọ tí èsọ̀rọ̀ ọdún kan sẹ́yìn, èmi àti Mùdírù náà wọ́n sọ fún wọn ní láyé, wọ́n sọ ní o, àwọn ò lè kí wa tálíkì àmọ́ Ọlọ́run ètò pàjádàlíkì àmọ́ ni. Sẹ́yìn tó sọ bá kò sì ń parọ́ sí gbogbo ẹ pé a pè wọn àwọn ọmọ ìyá wa náà ni, àwọn ọmọ ìyá wa náà ni. Kí ni ọ̀rọ̀ wọn ti rán ọmọ yín lórí báyìí? Ẹ tó ti sọ yín pé tálíkì àmọ́ Ọlọ́run ètò òun ò lè kí wa. Kí sì ni tọ́lá máa ń járọ wọn ní sẹ́yìn pọ́wà mọ́ wọn, a máa ń járọ wọn ní. Ẹ jẹ́ ń fún lára ọ̀rọ̀ wọn tàjá.
Ìmọ̀ mẹ́rin wa lórí ọ̀rọ̀ ọmọ ta lọ́lọ́run ọ̀tọ̀ Ọlọ́run yẹn. Nígbàtí ọ ń jáwé Kùránì nígbà tó ṣe bó ti ṣe hùn, Alhaji Mutiu Láì Ọládẹ̀jọ onímọ̀ọ́lù, wọ́n lè bí a witness ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, máa sọ̀rọ̀ pẹ̀lú evidence. Àbí ẹ má ti jẹ́ ń gbé látòrí tààrọ̀, ẹ jẹ́ ń gbé látòrí ibi àwọn àbòsí wọn tí mo ti kápọ̀, ẹ jẹ́ ń gbé látòrí Alhaji Saheed Shittu. Ìgbà tí èmi bá Alhaji Saheed Shittu ṣe lecture lórí kíní, mo ti sọ bá a ṣe mara rí fáwọn èèyàn dáadáa. Ọ̀rọ̀ ọmọ mọ́ríkàsì kan tó sọ̀rọ̀ nípa àmàdọ̀dọ̀ kan, ó ti pẹ́ o, bóyá bí 2017 tó sọ̀rọ̀ lèmi kàn rí. Èmi ò tí mo fi bẹ̀rẹ̀ Facebook mi ní pé kí n ra gbé kíní mi wájú báyìí, kí n ṣe understanding the deen, mo rán treat fíkìú fáwọn èèyàn, kí n má ti ṣe ẹnìkan lọ́kàn kọ́ mi ní ṣe báyìí. Torí ẹ wo gbogbo wàhálà tí mò ń ṣe yìí, àwọn èèyàn ti máa ń sọ sáà sí kára ní sẹ́fún yín, mo nígbà tí mò ń ṣe eré kíní. Ẹ wo ẹ̀yìn tí ọmọ gbé kíní kan wá kọ̀ọ̀kan ní mi máa ń ṣe lẹ́yìn kí n tẹ recording kí n sì kú bẹ́ẹ̀ píà dísìn. Àwọn kan ló bá ń create YouTube, àwọn kan ló bá ń ṣe kíní, wọ́n kàn gbé bẹ́ẹ̀, mọ̀ bẹ́ẹ̀ ṣe gbé bẹ́ẹ̀, kódà wọn bí títí lọ yẹ̀ wò. Mo wá ń ṣe understanding the deen àbí nǹkan ni mo ń ṣe ń gbà náà. So mo kàn kan fídíò yẹn lórí kíní ní tẹ́ni yẹn fẹ́ tó ń bú àmàdù báyìí, bí mo ṣe mo kà kóbó ọ̀bọ̀ mi, ọ wá ṣe fídíò mi padà. So ló bá ní ẹ aláṣeyẹ ẹ Sulaiman aláṣeyẹ kan oníbú sí Adam lórí save your soul, ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Alẹ́ ẹjọ́ náà mo kàn sáà èmi kàtí àtún wà lórí Facebook ní mo ṣe kan save your soul lọ, mo rí pé Sulaiman aláṣeyẹ yẹn ń ṣe program lọ́wọ́ ẹ̀yìn náà kíbùlà abroad. Afá ilé ọ̀dà ọmọ má dùn sí ni. So mo bá rí tí a kọ́kọ́ lé nọ́mbà bẹ́ẹ̀, èmi bá pe nọ́mbà yẹn, mo sá pè wọlé. Ajísáìdì sì tún bá ní ẹjọ́ ta ní sọ̀rọ̀, mo ní àfá Sulaiman ní sọ̀rọ̀ lórúkọ mi o. Nàkíbù aláṣẹ wa pariwo káà alágbà àwọn àfá wa nù láti má dùn lárọ́ bí nǹkan kan nípa ọ̀rọ̀ ogún pínpín. Àfá sá bẹ̀rẹ̀ sí ní pọ́nmilé. Ẹ dákun àfá, ẹ̀yìn mo fẹ́ sọ̀rọ̀ kan ní pé ẹnìkan ṣe fídíò kan, ó ní ẹ̀yin lẹ̀ ń bú, mo á fẹ́ wádìí nǹkan kan. So lọ́wọ́ ní rárá kò rí bẹ́ẹ̀ o, nǹkan kan pé ọ̀tọ̀ ní àlàyé ẹ̀sìn àwọn ṣe. Ok, so àfáàlásẹ ni wọ́n sọ pé Haji Saheed, ẹ̀wọ̀n bá ní gbé ẹni yìí wá kọ́ wọn bá ní sọ̀rọ̀ àwọn àfáà wa ní nínú àkìdá, nínú súnà, nínú kìnìkà. So bí mi ṣe kún bẹ́ẹ̀ nù alẹ́ ẹjọ́ náà bí aago 12 Haji Saheed pé mi nígbà ní àwọn ọmọ ẹgbẹ́ wọn sórí kínú àwọn Nàìjíríà lè mímọ́ wọn dà pé lóòbù lẹ́yìn nọ́mbà lóòbù lọ́yọ́ bí yìí o. Mo ní bó láti wọn bá ní àkọlé tó bá àwọn sọ fún yín bẹ́ẹ̀ sì jọ ìmọ̀ ọ̀mọ́, mo ní gbèsè alẹ́ máa gbé mi wá. So ẹ béèrè, mo ní ṣé mo lè máa ṣe fídíò bíi tí yóò ṣe wọ́n ní láìfù náà ni àwọn tẹ́lẹ̀ nígbà tí máa ṣe. Mo ní òkè kí alábẹ́ kí n sọ, wọ́n ní ẹni ló jẹ́ pé ẹlòmíì ò wọ̀nà lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹni sáìdì ni máa ń fọ́n tọ́pìkì. Wọ́n ní ẹni tọ́pìkì tó bá wù yìí tí ó sáà jẹ mọ́ ọ̀rọ̀ ìmọ̀ Ọlọ́run lọ́kàn, wàláhì bá Saheed sì sọ fún mi jọ́ náà. Mo ní òkè ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú Ayatul Kursi yìí, mo fẹ́ tú Kursi yìí. Ẹ ń bá mú rántí ìgbà náà, ó tó odidi ẹ́písòdù bíi 10 tí mo fi tú Kursi yìí lórí Save Your Soul. So bí mo ṣe wọ́ so tí máa rí tájì sáàdì sáà nǹkan mi, ìyẹn ni wọ́n máa ń mú àwọn fídíò mi, ẹ máa tí a ṣe báyìí. Níjọ́ náà Haji Saheed wá ta sí Haji Muyideen lálẹ́ ẹjọ́ náà, alẹ́ ẹjọ́ kan ni ó àti ń jọ ń ṣe àti ń sọ̀rọ̀. Mo sá wo fídíò, mo kẹjá mi bá wo fídíò. So mo bá pe Haji Saheed, ẹ wà má ṣe báyìí, tó kò nídìí kẹ́ ẹ máa ṣépè kẹ́ ẹ máa bọ́ wọn bá ní ẹgbẹ́ mọ́ sọ bá mọ́ ṣáṣù kìíní kankan kan bá àwọn tẹ́ ẹ̀ lérò gan tí wọ́n ṣe àáfàá súnà tí wọ́n ò gbé súnà lè rí gan, wọ́n sọ̀pọ́tì wa fún kíní. Mo ní ìyàn wa míì tó bá lẹ́tọ̀ọ́ ìyàn sọ pé kíní kankan kan bá ibi tá a ti ń sọ̀rọ̀ wọn bá ní ẹdú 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 bàbá múnà fi kìtà ń sọ ẹ̀ ní ọ̀pẹ̀ wọlé lórí second line. Haji Saheed wa ní ẹ hold on. Mo wá ń gbọ́ conversation wọn, mo fi tí ara mi gbọ́ ní o, wàláhì bẹ́ẹ̀ sì pẹ̀lú wa ní àṣà ọ̀kárìláì ẹ̀kárìláì ẹ̀kárìláì, bẹ́ẹ̀ sì bá ń tẹ̀sí Haji Muyideen lójú lálẹ́ ọ̀dà pọ̀, bẹ́ẹ̀ sì bá ń tẹ̀sí Haji Muyideen lójú lálẹ́ ọ̀dà, wọ́n sì máa ṣe nígbà sí kìnnìkan nígbà sí àgbáyé lẹ́ni bá nìkan. Wallahi lazim, tí n bá parọ́ mọ́ wọn, èmi nu Ọlọ́run. Mo sì ń gbàǹdì fóònù báyìí pé wọ́n sọ̀rọ̀ kódà wọn tó kọ́ wọn wákà àbí kí ló kù. Àwọn wọn máa wá kọ́ ti fóònù. Haji Saheed wà lọ́pọ̀ pé ó nu ẹ̀yin tẹ́ mọ̀ pẹ́ ló súnà, ẹ̀yin lẹ̀ sọ́pọ́tì wa, àwọn tó jẹ́ kíní kan ní sọ́pọ́tì wọn ni Ṣé ẹ mọ́ra ní wọ́n ní à náà ti ń fún bá kí pẹ̀lú táwọn ń ṣe lọ. Tọ́wọ́ wá dòní tẹ́ ń bú Hájì Saheed o nítorí nǹkan míì tó ṣẹlẹ̀, tẹ́ wá sí ẹni pẹ́yìn ní gbogbo oní unity ayé ìkànnù tí àbọ̀ amú ìdínà Àjàní bá lò tí wọ́n fi sílẹ̀ sasọ̀bọ̀ra kọ́lọ̀mbá ní kẹ́ wọn, wọ́n máa gbà pé jẹ́ àwọn ilẹ̀ ń gbé tí wọ́n ò sì mọ̀ yìí pé ló fi jẹ́ pé Ọlọ́ni yawma tubula sarair, ọjọ́ tí gbangba dẹkùn tí kedere ọbẹ̀ wò. Ẹ̀ẹ̀kejì lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ìgbà tó ṣe tọ́já Kùránì tó Alhaji Mutiu Ọládẹ̀jọ onímọ̀ ló wá pè mí jọ náà ajẹ́sọ̀ òkè ọmọ ta lọ́lọ́run yìí, wọ́n á dákọ̀ àbásọ̀bẹ̀sẹ̀lú ìmáàmù Olóòlù pé ó pa àwọn pé ẹ̀sìn ń wòran ẹ̀yìn kìnnìkan àní ẹjá wọ́mọ̀ yìí kágbé ńlẹ̀ sí tó ṣe sọ́dá ní kìnnìkan kan bá ń bá ní ẹ wo níjọ́ náà nàmọ̀ sọ sórí fún mi ní ẹni tẹ́ ló pè yín ọmọ sí díẹ̀, ẹ wo ẹ fi ọmọlọ́mọ lọ́rùn lẹ̀ tí òfin tó fi kaba èmi kúkú mọ̀ pé mo ní èyí ṣe irun tó ṣe nǹkan àtúbọ̀tán rẹ̀ ọ̀dà ẹ jẹ́ àfọlọ́lẹ̀. Mo sọ fún alága ìjọba náà àfẹ́sọ̀ká ẹni ìdáhùn wọn láàmú òun kan ló sọ pé gẹ́gẹ́ bí kinní àti mọ̀ pé bọ́ ẹ lè bá wà ní òkè kò sí wàhálà, ẹjá máa wo bó la ṣe lè rí. Kojú ọ̀sẹ̀ kan lọ làwọn àtọmọ́jọ pàdé ní bòde o tí a ṣe fídíò tí a ṣe wọn, ẹni tó bá rántí mo jáde nígbà náà pé àwọn yẹn ṣe máa ń ya alábòsí báyìí ní àdìmọ́ra wọn bẹ̀ bí àwọn ọmọ kan máa padà gbé fídíò jáde ní wọ́n sọ pé àwọn kan ń wọ́ tí wọ́n fẹ́ gbé ọ tí anybody dáfẹ́ kó o pè mí, ẹ wo nǹkan tí ò tí ìtọ̀sẹ̀ kan lọ tẹ́nìkan pè mí lórúkọ yín tó ẹ pé ilẹ̀ instigate ẹni yẹn pé kí wọ́n jẹ́ káwọn ò sí gbèsè sí Islam ọmọ wò báwọn. Mo wá sáré pé aṣíwájú jọ náà pé ẹ wo nǹkan báyìí, wọ́n bá ní àwọn náà rí o, ọlágbára ẹ̀dá kan tẹ́ bá ń lọ bẹ lónìí tẹ̀sí bí ẹni pé Kánádà ọ̀dẹ́gá Kánádà wo fídíò tẹ́mi rí nǹkan ń pa àwọn ọmọ ìyá mi tí wọ́n wá àwọn bọ́dà wọn tó wá àwọn tẹ́tí sọ yí pé ẹ̀ lè bá sọ̀rọ̀ tálíkà ọmọ Ọlọ́run ètò mo ti pé àbòsí kan bàbá ètò ti gbé dé torí máa ṣe ń bọ̀ pẹ̀lú kọ́ńtẹ̀nà àbòsí ni ẹ máa ń rìn pẹ̀lú kọ́ńtẹ̀nà àbòsí òní ẹ máa ń rìn. Ó di mélòó ẹ̀yin jẹ̀mọ́ kẹ́lẹ́ bá a mọ̀ pé ọjọ́ ọmọ tí ń sunkún ó yíya rẹ̀ tí ń rẹ̀, ṣùgbọ́n lè má yẹ ẹni tí ìbẹ́ntà ọmọ ń bèèrè bisikíìtì yóò sì lówó bisikíìtì lọ ìsà sunkún wá ní ẹwà dọ́mọ lóní ọpọ́n máa ní ọjọ́ yá méjèèjì ni. Pẹ̀lẹ́ ẹ̀dá dí ẹjáwọ́ ń bẹ ẹ̀yin náà wò ẹ wò gbogbo ń tẹ̀ ń ṣe àwọn kèfèrí gan bọ́ ta wọn láwọn mọ̀ pé ẹ̀ ṣe pé rọ́lẹ̀ ń pa ọ̀tọ̀ ní tẹ̀yìn wá ṣé ewúrẹ́ lẹ́yìn lẹ́sọ̀ pọ́ fẹ́ lọ dá sí kinní ó tún kú o tó fi dórí ọ̀rọ̀ rábítà. Ah, Allahu Akbar, inú mọ̀ jìnnà o. Ló jẹ́ pé sẹ́tà bá ń sòtọ́ ọ̀rọ̀ kan tá a bá rí kíní kan bí rábítà ń tá a rí tó bá dé mi lójú tí ma ti jáde tí mo takú èèyàn mo takú rẹ̀ nù, n ò sì lè dìfẹ́ǹdì ẹ̀ nígbà mo takú ti rábítà lọ́rùn èmi nìkan mo ń dájà yẹn jà lọ, mi ò sọ pé kẹ́ni gbọdọ̀ sọ́kọ́ tí mo fèsì wọn squally torí tí mo mọ̀ ní mo ń lọ ọbẹ̀ mo ń lọ rábítà mi ò ṣẹ̀ṣẹ̀ máa lọ mo mọ̀ ní tí ń bẹ́nu mo rí kí ọ̀hún kí ní yọ ọ̀kọ̀ bójúmọ́ báyìí nígbà sọ̀rọ̀ kìtà bá bẹ́ẹ̀ àlè sọ̀rọ̀ mo sọ báyìí mo mẹ́rin wá mo sọ mo sọ mo sọ àtúnjọ tákọ̀ ara kódà conference ẹ̀ ń ṣe nígbà náà àtúnjọ lọ ní mo lọ ẹ ẹ mo lájà ti ṣe náà Ìjẹ̀bú conference ẹ̀ ń ṣe nígbà tí wọ́n ń takú wọn lọ́wọ́ mo tó lọ ààrẹ mùsùlùmí ni ó gbá lọ láti kó tẹ̀lé ra wọn èmi Àlàjá Kàúlà á pọ̀ táàrẹ kó lọ́wọ́ àjọ lọ ni àtúnjọ lọ lọ conference yẹn mo sì ń ṣe fídíò lọ́gbà náà tí wọ́n ń ta kó wọn lọ́wọ́ àwọn kan rí níbẹ̀ wọn rẹjú ọ̀bá rẹ̀ ju ojú ọkọ̀ dáadáa nù ìgbésẹ̀ rọ nígbà tí ń parọ́ àjọ wà ń bẹ́ àtúmọ̀ ń tọ́sẹ̀lẹ̀ ń bẹ́. Ìgbà tẹ́yìn wá fẹ́ kó akíníkan alárèjẹ of Yorùbá land tẹ́ ẹ fẹ́ kó jẹ níjọ́ tẹ́sẹ̀ mítìnì àkọ́kọ́, tẹ́sẹ̀ mítìnì àkọ́kọ́ lẹ́kọ̀ọ́ ìjọ náà ẹni mi kan wà nù yín tó sọ fún mi pé òun lọ sí prógámù kan lẹ́kọ̀ọ́, mo lè fi sẹlẹ́rì ẹbí léèrè bí mo sọ pé ní mi o, àwọn tó súnmọ́ mi ó ti mẹ́ni mi tí mo ń sọ, ṣùgbọ́n àwọn mọ̀fẹ́ dákọ rẹ̀ toró náà wà lára yín.
Ẹ wà lẹ́kọ̀ọ́ nínú òtẹ́ẹ̀lì tẹ́ kóra yín jọ sí. Lẹ́nìkan nú yín, ẹnìkan tí mò ń dákọ, ẹni ẹ̀ náà máa ń bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n Èkó ló ń wà. Ìwà ń yọ ṣe live video. Èmi wọlé straight sórí ibẹ̀. Èrò ọ̀pọ̀ lórí live video rẹ̀ jọ́nà. Tẹ́ ẹ fi ń tàṣírí kílẹ̀ fi kóra yín jọ, wallahi lazim, uqsim yaminan billah. Mo fún atẹ́ni bẹ̀ lọ́wọ́ rẹ̀ búra. Inú tẹ́ ẹ sọ ní pé sẹ́wọ̀n kan bàbá yìí, agbá àjùsẹ́gbẹ̀ kan, wallahi. Ẹ sọ àwọn ọ̀rọ̀ yẹn jọ́nà. A lè fi ẹgbẹ́ ilé, a lè máa sí bọ́ọ̀lù ọ̀hún bí yín. Ṣùgbọ́n àwọn èèká fídíò lẹ̀. Mi ò máa ṣe, níṣẹ́ ìwé pẹ̀lú àkàmì, mo bí ẹ ṣe ṣèfù ẹ̀ pé fi pamọ́. Mo wá pe ọ̀rẹ́ mi tó wà mí pé, à, dúnà, ẹ mọ̀ ti gbéra yín ta, níbo lọ wà? Ó lóun ti jáde kúrò ní òtẹ́ẹ̀lì bẹ́ẹ̀ tí wọ́n wà nínú. So orí inú òtẹ́ẹ̀lì tó lọ ti jáde, láìfù ní ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ tẹ́ ń ṣe. Ìwọ náà ọ̀rọ̀ tó ń sọ níbẹ̀ kó lè bá a mọ̀. Ó ní wọn ò jẹ́ kéèyàn record mọ́ ẹnìkan yọ record. Mo ní, gbogbo ń tẹ́ ń sọ yìí, tó rò pé ẹgbẹ́ léle ní ọjọ́ ọ̀la báyìí. Ojú ẹsẹ̀ ló kọ́ tiẹ̀ ló pé kíní ilé nìyẹn fi sáré pa lójú ẹsẹ̀ tó dìlí tiẹ̀. Sẹ́yìn lè wá sí bí ọ̀rẹ́ rábítà lónìí. Ẹ wá sí bí ọ̀rẹ́ rábítà tá a mọ gáràdù àṣà sí i. Ẹ wá sí bí ọ̀rẹ́ rábítà ọ̀hún. Ó pọ̀ láwọn àbútẹ́ ti sẹ́mọ̀ tẹ́ẹ̀tì fọ́ọ̀lù sí alọ́wọ́ tá a fi rí pé ó tún pọ̀ tí bá tún ní bọ́ bí rábítà Ọ̀yọ́ State. Sẹ́mọ̀ jọ́ tẹ́ẹ̀tì gbé àwọn ọ̀rọ̀ kan kalẹ̀ ní rábítà Ọ̀yọ́ State níbi tá a ti rí last. Tẹ́ni ẹ̀bàjá síbẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀ mufti ò sí mufti. Ntáwà dúró lórí ẹlọ́kàn Ọ̀yọ́ State. Tó bá kàn Ọ̀yọ́ State, pọ̀ Ọ̀yọ́ State ní ọ̀fà mufti kalẹ̀. Tí wọ́n bá yan mufti látẹ̀kọ́ ni. Ṣebí League of Imam and Alfa Ọ̀yọ́ State ní wọ́n sọ pé níta fẹ́fà kalẹ̀ nìyí bí ẹ ti máa ń ṣe inú ẹgbẹ́ nù. Ara àwọn nǹkan táwọn já fún gbà náà nìyẹn. Kẹ́nìkan kan ní ọmọ Ọ̀yọ́ State náà ní. Ó sì ní tẹ́yìn náà sọ fún èmi gẹ́gẹ́ direct lórí ọ̀rọ̀ mufti. Ó ní meeting tá a jọ sí nínú ilé Professor KK. Ó ní tẹ́ ẹ sọ lórí ọ̀rọ̀ rábítà. Tẹ́ ẹ dé tàtán tẹ́ ẹ sọ mí. Àwọn tá a jọ wà níbẹ̀ wà láyé. Àfáfọ̀kọ́ wíwà níbẹ̀. Tá a jọ sí meeting lọ́dọ̀ Professor KK. Ẹ̀pẹ́ déjọ́ náà. Ó dẹ̀ ní tẹ́ ẹ sọ fún wa tá a fi pe meeting rábítà àtọ̀yọ́ State. Tá a tún dé tàtán ọ̀tọ̀ ní tẹ́ ẹ tún lo lẹ́gùfà. Mo padà wá jọ àwọn ìbéèrè kan lẹ̀. Ẹ fẹ́ máa fẹ́ parí rẹ̀ báyìí, Professor KK ní rárá, dáhùn ìbéèrè tẹ̀sán òkè sọ. Kẹ́ẹ̀tù tó wá máa pariwo ọ̀rọ̀ gúnmí gúnmí gúnmí. Ọ̀tá súnà níyàn, ọ̀tá ẹ̀sìn níyín. Nígbà ìwúlẹ̀ wà lórí kiri nàbí kẹ́ nígbà wà lórí àwọn ipò kan tẹ́ ti wà rí sí fẹ́ máa kí àwọn ọba tí ń ṣe ọdún Ṣàngó lọ́wọ́. Mo kí yín o, mo ṣe gbá o. Àmọ́ para wọn níyín, bọ̀tẹ́ má fi Ìsìlámù ẹ má wàá fi wá kọ́bọ́dì kí a máa sọ pé àwọn ọmọ wọn fẹ́ dé kiri kan, àwọn tó gbé gómìnà wọlé, àwọn tó ń ṣe kiri kan, ìlú mẹ́rin kan bẹ, ìlú mẹ́rin wo tí ẹ ti rẹ́sẹ̀ wọlé táwọn máa mú bẹ̀. Ẹni ẹ ti dọ́gbọ̀mọ́sọ̀ tí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ní báńdíìtì, àṣeyọrí tí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ nínú ayé ìwòlẹ̀ ní. Tẹ̀sọ̀tẹ̀sọ̀tẹ̀sọ̀tẹ̀sọ̀tẹ̀ rẹ̀, Ọlọ́run gbé e já sí. Ṣé ń bá gbòdòdó lọ́wọ́? Ṣebí torí kẹ́ ẹ lè bá àdípò náà Lẹ́fí bẹ́ndì fódòdó, ipò náà lẹ́sìn jẹun. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ káyé ó tó mọ̀ wọ́n dé lẹ́wù tí wọ́n mọ̀ wọ́n dé, òdodo ní ẹ ti ń bá bọ̀ gbèsè àìwọ̀n gbogbo àti ẹbí ń ṣe ìmáàmù l'Abẹ́òkúta. Nínú interview tí wọ́n lọ ṣe fún wọn pé tó bá di ìmáàmù, kọ́mítì wà báyìí, kí ni tó ṣe? Wọ́n ní mọ̀ pèpè síbi ìmọ̀ Ọlọ́run lọ́kan, kọ́ wá débẹ̀ tẹ̀sí báwọn kọ́mítì mọ̀, wọ́n ní máa sọ tàwhídì, máa sọ súnà, kọ́ wá débẹ̀ tẹ̀ kọ́ dalẹ̀ Ọlọ́run. Ọsọ nínú interview náà. Ṣé bá a sì mọ ìmáàmù tó lọ? Àwọn ìmáàmù, àmọ́ interview táwọn fèsì fún àwọn ìmáàmù kan tí wọ́n bí ẹrẹ́ tí bóyá yìí náà ní sá tí wọ́n béèrè béèrè bí ẹ dákun, tabari ìmáàmù kan tí ń búra, kí ni wá sí tá a ṣe fún un? Yóò ti yé wa kẹ́lẹ́ wà gbogbo tí ń lọ́la mọ̀ kó tó wá di pé ẹdùn kò pọ̀ bọ́ sí, àbí ẹtún lẹ́mú alọ́ta dálíkà mọ́ Ọlọ́run. Alhamdulillah, sẹ́yìn lẹ́wàá lọ, tẹ́wàá lọ́dọ̀ ọmọ tẹ́wàá ní kíní. So ẹ̀ á ń ṣe gbogbo ọ̀rọ̀ gómi, ọ̀rọ̀ gómi tó gbogbo ayé ti dákẹ́ tí ẹ ti mọ̀, ẹ tó wá dẹ́fù ọ̀rọ̀ wa. Wọ̀lẹ́ àwọn tí èsì mùsùlùmí gan ní sẹ́yìn kíní yìí ṣe pé kíní wọ́n á ń kó bóyìn.
La ilaha illa wa la ilaha illa. Ẹ fọ̀rọ̀ wá sí lálẹ́ ní gbọ́dọ̀ fọ̀rọ̀ wá sí lálẹ́. Lọ́nìkan kò fi wá sí lálẹ́, ẹ má fi wá sí lápawó, ẹ má fi ṣe kí orúkọ rẹ̀. Ẹ má fẹ́ bá àwọn olólùfà kéèsì tó sì lẹ́rìí wọ́n bá wọn fà lọ. Tàbí káwọn olólò tètè bọ́ ta pé àmẹ́ bí bá ti ń ṣe ṣé bí nìyá ìsọ yìí. Gbólóòlọ́ba tí ìrìnsẹ̀ rẹ̀ ṣe kò ní wọlé sọ yẹ ká máa sọ̀rọ̀ pànìyàn. Àbí ṣé èmi mọ́ lọ sí interview eléyìí? Gbogbo nǹkan tó yẹ kí ìjọba ó rí sí nìyẹn náà, sásà nìyẹn. Ọ̀rọ̀ yìí bàbá Olúbàdàn, ẹ má wulẹ̀ lọ ọbẹ̀. Kò síbi tẹ́ ẹni lọ́tẹ́ bá lẹ́fẹ́ lọ represent Islam, ẹ fẹ́ rẹ́kì súnà mọ́lẹ̀. Gbogbo alùsùn náà, Ìbàdàn wà peaceful. Àìsè oúnjẹ jàgídíjàgà wá tá a lọ ọmọ àbá àmọ́ Ìbàdàn ni á. Ló jẹ́ pé kò síbi tẹ́ ẹni dé ẹ̀bọ̀ wá ń bẹ̀ nínà. Tó wá já alákatakítí ni wá. Gbogbo àwọn bàbá tẹ́ ẹni tí ẹ ń lọ bẹ̀, ọ̀dà Ṣéwì Akíndélé, Salahuddin, Hafizahullah, kọ́nà jẹ́ mi wógùn. Nínú àwọn tó wà ní UI ni wọ́n. Ṣé bandit ni Ṣéwì Akíndélé? Sọ̀rọ̀ gómi ni wọ́n. Ẹ lọ wo ìtàn Ṣéwì Akíndélé, ẹ lọ wo ń pa wọn. Gbogbo àwọn bàbá wa látànà wá láti jẹta. Látọ̀rí àwọn bàbá wo òkè arẹ́ ní gbogbo wọn ti nífẹ̀ẹ́. Bàbá wo òkè arẹ́ kí tiẹ̀ ní lọ́nà. Gbogbo àwọn ọmọ tó ṣáájú wọn lọ ní ẹ ti nífẹ̀ẹ́ Alhaji Isa Akíndélé. Tí ẹ nífẹ̀ẹ́ wọn nífẹ̀ẹ́ tó parí tó bá wátá. Ẹnìkan wà lórí àárín bàbá wa Haruna Suara Lágbé ní. Bàbá wa Suara Lágbé ní. Ẹnìkan ò lè láàrin àwọn àtàlájì Isa Akíndélé. Tí wọ́n bá rọ́ṣù bàbá Lágbé ní ọ̀rọ̀ pé bàbá wa ìmáàmù tànà wọ́n sọ fún Alhaji Isa Akíndélé ni pé bọ̀ wá sọ fún mi. Alhaji Isa wọn lọ sọ fún wọn lọ́dọ̀ wọn, ó sì kéde. Ìta àtẹ̀yìnwá nù torí pé wọn ọ̀bá ẹ̀tàn lọ́wọ́ wọn. Nínú ẹni tó spearhead ìjókòó ui ní ẹmọ̀wá tí gómi fi dé. Sọ́lájì Isa Akíndélé ẹni ẹ bèrè sí níbi dáadáa lẹ́bàá Isa Akíndélé ẹ̀ bá wọn bí ìbàjẹ́ rí láyé. Ẹ̀yẹ bọ́ọ̀tà káwọn èèyàn máa sọ gbogbo tẹ́ ti dìmọ̀ rí kí ẹ wá òbí ó kọrin lẹ bá kò mbẹ. Ṣé Alhaji Isa ní ọjọ́ bandits, ṣé wọ́n bá wọn bí mọ̀dàrú rí ni? Wọ́n bá wọn bí ìpààyàn rí? Àwọn sáà ní igbákejì gbogbo ń ṣẹ̀ríà Nàìjíríà. Bàbá àwọn mú tòní wọn ò lè kọyá Alhaji Isa Akíndélé kéré. Àwọn tàbí tẹ́ bá jókòó, tẹ́ bá jókòó, tẹ́ bá sọ̀rọ̀ wọn ò ní Isa yìí. Ṣé àwọn ará ní bandits ní kíníkan ní o? Àwọn tó gbé kíníkan wá, bóyá ẹ̀ mọ̀. Olórí àwọn tí wọ́n organize conference, kì í ṣe pé tí wọ́n ń gbé gómi wá, gómi wá bẹ́ẹ̀. Bí ìbá ń ṣènáwó kò sẹ́ni tí ò lè wá. Gómi tó sì ń bọ̀, ọkọlọ́pàá Nàìjíríà lẹ́yìn. Àbọ̀lọ́pàá South Africa lọ tẹ̀lé. Ṣé Nàìjíríà declare rẹ̀ wanted? Ṣé ń gbà wọn fẹ́ máa gbé àwọn bandits lẹ́nu ìsìn pẹ̀lú ogun tí àbáwá Tinubu tí wọ́n gbé gbèsè rẹ̀? Ṣé Tinubu dá akọ púpọ̀ lọ gbé gómi? Ṣé mọ̀ pé àwọn ìpìlẹ̀ wọn tí wọ́n máa gbé káàkiri? Bàbá Tinubu ọmọ tí wọ́n ṣe ní. Wọ́n mọ tí wọ́n ṣe náà. Tí gómi bá bẹ́ẹ̀ Tinubu ó ti ní wọ́n gbé wọn náà. Kí á ní kankan kan tí ń tẹ́ wọ́n lo local champion. Ọ̀rọ̀ ti Gumi táyé ti gbàgbé. Láti ṣe ẹgbẹ́ ilẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹfẹ̀ kẹ́dàkọ̀ ọ̀lú yín náà mọ̀ pé bóyá torí pé ẹ ti dùrù mọ́mù bẹ̀ tí ò ti bọ́ sí yín lọ́wọ́, bóyá mọ́mù tó wà bẹ̀ Gumi náà tó ní àgbẹ̀. Tẹ́ẹ̀mọ́ tí ń kán lọ́rọ̀. Ọ̀rọ̀ wá sílá kí ó gbọ́dọ̀ dákẹ́ lórí ẹ̀. Ẹ má fi ènìyàn kankan bọ́ dì. Wọn ò gbèsè ran yín. Nígbà tí rí wá mẹ́ nǹkan yẹ kẹ́ ẹ lọ mọ́. Kí lẹ̀ ń wá kí? Ṣé fídíò tá a ṣe ọjọ́ fídíò jàgídíjàgan? Interview ọmọ sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ mo sì kó lẹ̀. Tá ń bẹ̀yìn, tá ń ràn yín. Nígbà tí lọ́wọ́ wọn ẹ back out ní. Tó rẹ̀ ti mọ̀ kí tá a fẹ́ sábòsí àkà yín. Bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ làwọn yẹn tó pé kálukú ti ń ṣe hùn, àsíndí òrùn dé. Tẹ́lẹ̀ àti mọ̀ yín, ṣe bí díẹ̀ mọ́ sọ́nù gbogbo àwọn ẹ̀tún apárọ́ pé ẹ̀pọ̀ káwọn tó lè bá fọkàn balẹ̀ pé wọ́n ti ní àwọn òpó àwọn tó wá bí ìṣáájú àwọn, wọ́n ti láwọn ṣe kíní kan. Àwọn atẹ́sọ yìí pé ẹ̀mí kí amọ́tálíkà ló mọ́ Ọlọ́run ètò ẹ̀tún à ń parọ́. Ṣé ẹ̀ ní máa fẹ́ róòpù wa? Róòpù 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 sẹ́nu kẹ́kún róòpù lókèrè tá a ti jọ fà á. So kí wá ní Ọlọ́run ṣàánú wa. So àwọn ọba yín jà o.
Bàbá tó rí yá kì í àsàlámà torí pé a sì fẹ́ gé ní ọkàn yín. Ẹ wúlò, ẹ wúlò, kẹ́ẹ̀kan wúlò síbi tó dáa lókù tó ti yí bá ẹ wúlò. Ẹ kúrò náà kò sí gbà tí padà wọ́ sálámà, ẹ̀yin lè máa jẹ gbèsè sálámà, torí kì í sọ̀rọ̀ ayé kankan là ń bá yín jà sí ààtò yín nù kù, ṣùgbọ́n ẹ̀ nítẹ̀lọ́rùn. Àwọn tá à ní nǹkan kan gan à nítẹ̀lọ́rùn, gbogbo ayé ò ní jẹ́ téèyàn. So ààtò yín nù kù àbá yín jà, aṣáájú lẹ jẹ́. Tá a bá rí yín àlè ìyẹn bá máa dáhùn ńgbàdá yìí bí kí yóò so kò ní ìtumọ̀ kankan, ṣùgbọ́n àlè kó lórí òótọ́ ọ̀rọ̀. A máa tiẹ̀ láìkí ká pàdé báyìí kájọ sẹ́wọ̀n tó tójú bá kojú ẹnu òrì dẹ́rẹ̀ dẹ́rẹ̀, ṣùgbọ́n máa àfọ́ ìdí wa ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ tó bẹ́ẹ̀ tó ti yé ẹ̀ sì lè bá rí àwọn àtàwọn bàbá jẹ́ ọmọ àwọn bàbá láwa, ọmọ àwọn àgbàlagbà ní inú ìlú tí aláṣẹ wà yìí tí ẹ ti gbọ́ táwọn ẹsẹ̀ mítì Ìbàdàn kò ní kàn yín o. Sẹ́wọ̀n anímọ̀jìmúà Múntàdá Ulama Ìbàdàn ẹ̀ sì ń bẹ́ o. Tó ti wà àwọn tá a jẹ́ ọlọ́lọ́mọ kí ó àtàwọn àfáà wa ní ẹjọ́ wà ń bẹ̀, inú ọbẹ̀ wọn a máa bẹ̀ wà ń sẹ́ ẹ lọ sí báyìí màjúmọ́ àwa Múntàdá Ulama Ìbàdàn. So Ìbàdàn àti onítúfí àtòní tọ́ríkà àtàlùsínà gbogbo alájọ wà ní Múntàdá torí ń tọ́jọ́ kó àpọ̀ Ìbàdàn ni. Sẹ́wàdúrà àtàwà ń bẹ̀ kàrin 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 gbogbo àwọn bàbá bàbá àtàwọn àtàtúnjẹ́ sàkúnwẹ̀rẹ̀ báyìí táwọn ọmọ akótíà gbogbo alájọ wà ní Múntàdá yẹn o. Ẹni tó jó lórí wa ní Sheikh Abba Zakariya, Dr. Abba Zakariya. So àfisọ́gbà gbogbo àwọn àgbààgbààgbààgbà níbẹ̀ ṣe fọkọ́ wíwà níbẹ̀. So Dr. Lanase, gbogbo àwọn tí wọ́n jẹ́ kàrin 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 bẹ́ẹ̀ ló. So gbogbo àwọn ilé ọlọ́rẹ, gbogbo àwọn ilé ńláńlá tọ́jẹ́ pílẹ̀ Ìbàdàn ńlọ wà níbẹ̀ tí gbogbo àjọ wà níbẹ̀, tí wọ́n máa gbé tàn bàbá wa wá, tí wọ́n máa sọ fún wa ní gbogbo àwọn àádọ́rọ̀ kálukú ìwọ ọlọ́sọ̀tàn tẹ́lẹ̀ yìí tá a lè gbọ́ tá a lè kọ́ tí ó wà tá a fi di pé tùráfù Ìbàdàn kò gbé. So ibẹ̀ àpapọ̀ sí bí jóni la lọ sí prógámù yìí àti ogun apàdé ń bẹ lórí rẹ̀. So kọ̀ọ̀kan yìí ọ̀rọ̀ Ìbàdàn sí ẹ̀tí kọ́ bá ní ìṣẹ́ wọ́n rò pẹ́lẹ́ dáadáa bàbá kíní kan ní bẹ́ẹ̀ lọ rojọ́ wà ìwà bàbá wọn mọ̀ mọ̀ tó ti bá ẹ̀ lè blọ́ọ̀kì ibẹ̀. So ẹ̀yin náà lọ tún lu yín ṣe, ẹ padà lé tó dájú fọwọ́ sí júwe lé yín, ẹ padà bẹ́ẹ̀, ẹ lọ súnmọ́ àgbàlagbà tó wà ń bẹ̀ nítẹ̀sí ń bàdà tó ilé ilé lábọ̀sí mi kò sí ẹ ti gbọ́. Ọlọ́run ṣàánú wa. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.